Rabbi ti sọ̀rọ̀ ní ilẹ̀ Israel, olórí àwọn ẹlẹ́sìn Jew ìyẹn ní ilẹ̀ Israel, ó ti sọ̀rọ̀, ó ṣàlàyé tó pọ̀. Màá mú fọ́nrán ẹ̀ wá tẹ́yìn náà máa rí nsìn. Tá a bá ń sọ fún ẹ̀yin alákatakítí ẹ̀sìn wípé ilẹ̀ Israeli o, àwọn Eastern Europe, àwọn tó wà ní apá ìlà oòrùn ní Europe, àwọn ni wọ́n kàn wá síbẹ̀ ni wọ́n wá gba ilẹ̀ onílẹ̀. Ẹni pé irọ́ ni, Ọlọ́run ló promise wọn, Ọlọ́run ló ṣe àdéhùn ilẹ̀ onílẹ̀ fún wọn. Mo jẹ́ ti bí yín fọ́nrán rí pé ìgbà tọ́lọ́run ṣàdéhùn ilẹ̀ fún wọn pé àwọn ni wọ́n ní ilẹ̀ táwọn kan ń gbé, ṣé Ọlọ́run fún wọn ní C of O? Irọ́. Wọ́n wá délẹ̀ yẹn tán, kò ń ṣe ilẹ̀ yẹn nìkan náà fẹ́ lò, wọ́n fẹ́ gba gbogbo ibi tó ń pè ní Gulf State yẹn, torí ibẹ̀ ní nǹkan àlùmọ́ọ́nì pọ̀ sí jù yẹn ní Middle East, ìyẹn ní gbogbo Asia, ìyẹn Middle East yẹn ní nǹkan àlùmọ́ọ́nì pọ̀ sí jù ní gbogbo Asia pátápátá. Bọ́n ṣe wá débẹ̀ tó ń pààyàn, tó ń pààyàn torí ẹ̀sìn àbí ìtorí ìkórìíra tẹni sí ẹ̀sìn ẹlòmíì àbí sí Islam, ẹ̀ lajú, ẹ̀ la ọtí, ẹ̀ mọ, ẹ̀ rí, ẹ̀ fẹ́ gbóòótọ́ tó ń ṣẹlẹ̀. Ká gbé fọ́nrán wá ibi tí wọ́n ti ń dú èèyàn báyìí, àwọn Israel, ẹ̀yìn wọn náà lè máa wà. Rábáì ló wá sọ̀rọ̀ sí olórí ẹ̀sìn àwọn Jew, ó sọ̀rọ̀ tó pọ̀. Ṣe rí fọ́nrán yìí tí bá mú wá fún yẹn gbọ́. Mo mọ̀ pé mi ì bá gbé wá fún yín pẹ̀lú fọ́nrán tí ẹ gbọ́ lẹ́nu àwọn rábáì, ẹ tó jọ̀gá àwọn rábáì yẹn ní ilẹ̀ Israeli, kò sí ohun tó lè sọ. Ìkórìíra ọkàn yín ò ní jẹ́ kẹ́ gbàgbọ́, ẹ máa tẹ̀lé wọn náà ni, torí ẹ nífẹ̀ẹ́ sí ìwà àpànìyàn àti ìwà agbésùmọ̀mí, ìwà jàgídíjàgan. Èṣù wà nínú ọkàn yín náà. So ọkàn yín àti orí yín, ọpọlọ yín, ó máa máa lọ pẹ̀lú ẹni tó ń hùwà ọ̀daràn náà ni. Ẹ̀yin ẹ máa gbọ́ ohun tí rábàì yìí wí.
By believing them that they are the real Jews, but actually they are not the Jews. They are not real Jews, and unfortunately, we are stuck in this place. We know with no possibility to leave this place, but we really, really have, by our faith, to leave this place and go to out of Israel, what they call Israel, yeah? And I will bless every nation who will give us the opportunity to be their citizens, because we are people with no citizenship. We have no place in the world except this place. And we are willing to leave this place just to prove the world that we are not them. And everybody who wants to know the whole truth, should read the book Vayoel Moshe of Admor Satmar, the chief rabbi of Satmar. He wrote a book. You should get it translated to French, to English, to Japanese, and you should know the truth about all this thing that is called the state of Israel, which is, forgive me for the word and forgive my beard, I never use this word, but there is no better word to say this is real bullshit. Bless you, God.
Thank you.
Báyìí ní ṣókí, kí fọ́nrán yìí má gùn púpọ̀, mo rò pé ẹ̀yin náà ti gbọ́ gbogbo ohun tí ìyẹn rábàì, ẹni tó ń pè ní rábàì, òun ni bíi bishop, bíi pastor tàbí bíi imam, bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tiwọn náà. Rábàì ni wọ́n ń pè wọ́n, ẹni àwọn tó jẹ́ àlùfáà wọn, olórí wọn ní ilẹ̀ Ísírẹ́lì, òun ló ń sọ̀rọ̀ ilé ibi tó ti ń sin lọ́hùn. Gẹ́gẹ́ bó ṣe sọ, alákọ̀ọ́kọ́ níbẹ̀, ó sọ pé ẹ má gbà wọ́n gbọ́, àwọn Zionist ni o. Ṣe mọ̀ pé mo máa ń sọ pé wọ́n ní propaganda? Propaganda yẹn ní ìpolongo nǹkan sí dáadáa, àbí kán polongo nǹkan tó dáa, kán sọ̀rọ̀ ẹ̀ láburú kí gbogbo èèyàn lè gbàgbọ́, àbí kán polówó nǹkan tí ò dáa, kán ní pé dáadáa. Ìpolongo òun ni propaganda yẹn. Ó ní ẹ má gba propaganda wọn gbọ́, ìpolongo wọn gbọ́, ẹ má gbà wọ́n gbọ́. Wọn kì í ṣe Jew, wọn ń ṣara wa. Ó sọ yẹn ní kókó. Ó ní àwọn ẹni tẹ́ ń rí tí wọ́n ń pààyàn kiri, àwọn tó ń pè ní IDF Israel, àwọn tó ń kígbe Israel gan kí àwọn Netanyahu gbogbo yìí, ó ní wọ́n ń ṣara wa. Alákọ̀ọ́kọ́, ó wá sọ pé ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní unfortunately, ó ní ó mà ṣe tó jẹ́ pé àwọn lọ wà pẹ̀lú wọn. Ó ní àwọn ò bá má wà pẹ̀lú wọn, ó kàn yẹ pé orí ló kàn dá wa sí àárín ibi tí àwọn ẹni yìí ń gbé. Ó wá sọ pé kò dẹ̀ sí ìgbàláyè. Point mi túre, ó tún ní kò sí ìgbàláyè láti kúrò níbí fáwọn, nítorí bí nìkan làwọn mọ̀ ní ilé.
Níbi tí àwọn ń gbé. Ó wá ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wa, àwọn fẹ́ fi ibẹ̀ yẹn sílẹ̀, ìlú yẹn sílẹ̀. Àwọn ò fẹ́ máa gbé ní ìlú àwọn apànìyàn, ìlú àwọn agbésùmọ̀mí, ìlú àwọn ọ̀daràn. Ó láwọn fẹ́ kúrò ní inú ìlú tí wọ́n ń pè ní ilẹ̀ Israeli. Ìyẹn rábà yẹn ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà kúkú ti gbọ́, mò ń tu fáwọn tó jẹ́ àgbàlagbà tí wọ́n ń tẹ̀lé mi ni. Ó wá sọ pé báwọn ṣe wá fẹ́ kúrò ńbẹ̀ yìí, ó ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ipò tóun wà gẹ́gẹ́ bí àlùfáà tóun jẹ́, rábàá tóun jẹ́, òun máa gbàdúrà ìbùkún fún ìlúkìlú tó bá gba àwọn láàyè, òun àtàwọn ẹ̀mẹ̀wà òun táwọn fẹ́ kúrò ní ìlú Ísírẹ́lì, káwọn lè di ọmọ ìlú bòmíì. Ó ní tó bá máa fáwọn ní ìwé ìgbélùú, citizenship, ní ìlú bòmíì, kí àwọn máa gbé ibẹ̀. Ó ní àwọn ò ní bòmíì láyé táwọn lè gbé yàtọ̀ sí ibi ìbàyí táwọn rọra ti ń manage, àmọ́ ńgbà tí ìlú ti wá dà wọn àtàwọn ọ̀daràn pọ̀, kí àwọn èèyàn má máa wò ó ní pé ìkankan náà làwọn ṣe fẹ́ kúrò ní ibẹ̀. Ó ní àwọn fẹ́ kúrò níbí báyìí láti fi hàn ayé pé àwọn ò ń ṣe ìkankan náà. Ó sọ pé tẹ́ ẹ bá fẹ́ mọ gbogbo òótọ́ nípa ọ̀rọ̀ State of Israel, ìlú tí wọ́n dálẹ̀ tí wọ́n ń pè ní Israeli, ó ní ẹ lọ ka ìwé kan, ìlú ìwé yẹn, ẹni tí ó kọ ń jẹ́ Yoel Moshe. Joel ní lọ́dọ̀ tiwa, but Y ní àwọn máa lò gẹ́gẹ́ bí èdè wọn bọ́ ṣe ń pè Yoel, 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 Moshe, Yoel Moshe. Ó ní pé ẹ lọ ka ìwé yẹn, Yoel Moshe ló kọ ìwé yẹn, wọ́n ń pè ní Admor of Satmar. Admor of Satmar, orúkọ title, àkọlé tí máa fún fọ́nrán tí mò ń ṣe yìí nìyẹn. Orúkọ ìwé yẹn òun ni máa fi ṣe fọ́nrán yìí, kẹ́ ẹ lè máa rántí tẹ́ bá ti rí, kẹ́yìn náà lọ wá, kẹ́ ẹ lọ wá. Ó ní pé ẹni tó kọ ń jẹ́ ó jẹ́ chief of orúkọ ìwé yẹn ń jẹ́ Admor of Satmar, àbí ní ìtumọ̀ ẹ̀, the chief of rabbi, the chief of rabbi Batman. Admor yẹn ló ń pè ní the chief of rabbi of Batman. Màá gbé gbogbo ẹ̀ sí òun, mo fi ṣe àkọlé kínní yẹn, òun lẹ̀ ń wò lókè tí mo gbé síbẹ̀, torí tẹ̀yin náà bá fẹ́ ka ìwé yẹn, kẹ́ ẹ lọ kà fúnra yín, kẹ́ ẹ lè mọ̀ bóyá òótọ́ àbí irọ́ àbódodo òun là ń sọ látijọ́ yìí. Kẹ́yìn náà kẹ́yé wulẹ̀ wà ní ẹ̀yìn àwọn agbésùmọ̀mí láti máa gbàdúrà fún wọn, gẹ́gẹ́ bí pásítọ̀ àwọn ìjọ kan tó jáde pé àdúrà òun kó lọ sọ́dọ̀ Ísírẹ́lì, kó máa ṣẹ́gun, kó ṣẹ́gun àwọn ẹni tó ń pa àbí àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin, àwọn tí wọ́n ń pa. Ó ní tẹ́ bá ti ra ìwé náà, ẹ gbìyànjú láti lo AI, àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n ń ṣe ń sìn, kí ẹ fi tú sí èdè yín tí ẹ gbọ́. Kò bá jẹ́ French, kò bá jẹ́ English, ẹ fi tú sí. Tẹ́ bá ti rà, ẹ lè rà á online o. Ẹ̀hẹ́n, ó ní kẹfì kí ẹ lè mọ òótọ́ ohun tí wọ́n ń pè ní State of Israel, bí wọ́n ṣe dá sílẹ̀. Ó wá ní pé ọ̀rọ̀ tóun fẹ́ lò yìí, kí ẹ dáríjì òun, ọ̀rọ̀ yìí ó burú púpọ̀. Ó ní this is a real bullshit, aburú gidi òun ni nǹkan tí ó ṣẹlẹ̀ ní State of Israel yìí. Ó ní kí Ọlọ́run kó máa wà pẹ̀lú yín. So gẹ́gẹ́ bí sọ òun nìyẹn. Orúkọ ìwé yẹn òun mo gbé sókè tẹ́ ń wò yìí. Ẹ bá mi like, ẹ share, kẹ follow, ẹ subscribe ní orí Facebook mi àti YouTube mi ò, kẹ́ lè máa rí fọ́nrán oríṣiríṣi tó ń jáde lẹ́kùnrẹ́rẹ́. Ìmí wà ìdajì ni máa ń gbé wá síbí báyìí. So kẹ́ subscribe, ẹ ṣé gan.